Ìṣẹ̀dé akọ́lọ́jọ́ ìbí ni o, happy birthday, ẹ̀mí ẹ̀ àṣekú pọ̀ o.
Sí àrídùnnú ọmọ àmúyangàn, pretty looking charming damsel, ẹni tó ṣígbọnlẹ̀, tó rẹwà, tó ṣe wò lóbìnrin, àwẹ́lẹ́wà àpọ̀nbẹ̀kù rẹ̀, ẹni tí gba ọkùnrin kò lọ́nà tán níbí yóò bàjá yẹ ni á sì jálẹ̀ ẹni abitan bíi faro òyìn, ìmọ́lẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn, ẹni tí kò fẹ́ ìbàjẹ́ fún ọmọnìkejì, oníwà tútù bíi tàdàbà, akíkanjú bọ̀rọ̀ kìíní ọlọ́rọ̀, ẹni tàbí lọ́jọ́ 16 nínú oṣù kẹfà, 16th of June, the month of genius, Suliyat Damilọ́lá Káyọ̀dé Àṣàkẹ́, ọmọlọ́jọ́ bí òní, àbàyìn dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ẹ rí gbà lọ́wọ́ adẹ́dà amẹ̀dá àṣẹ̀dá láti rí àjọjọ́ náà tẹ́ ẹ tara àwọn òbí alálùbáríkà wá sílé ayé. Ẹ̀mí àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún lórí òkè erùpẹ̀. Ẹ̀yin lọmọ nílùú Ìrágbìjí lọ́ṣùn, ọmọ olókè méjì takọ̀ ń tabo lórí àgbà ìkan yalulẹ̀ lọ́jọ́ sí. Ẹ̀yin lọmọ olókè gàgàrà tí ń borí ilẹ̀kílẹ̀, ọmọ agbótíkalẹ̀ má sọ rẹ̀, ọmọ olóbì kan wọ̀wọ́ tìrìwọ́, ọmọ olóbì kan wọ̀wọ́ tìrìwọ̀, èyí tó fẹ́ ni àwọ̀ sápò ẹni, èyí tí kò fẹ́ ni àwọ̀ sínú igbó, ọmọ ẹranko burúkú àsìrò mú jẹ, ọmọ agúnyánporo ní mo yẹ, mo sùn lẹ̀lẹ̀ gba yìí níjẹ̀ṣà. Ìgbà ọkọ ẹ̀tẹ̀lẹ́ ń gbèjì àdá, wọ́n darí jọ, wọ́n bókè ṣọ̀tá, òkè òjẹ́, òkè òmu, òkè olórẹ́yìn àṣẹbí, ogun ọ̀jàjàjà kókó Ìrágbìjí nílẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ. Òṣèré nìyín, ọmọ olóbì ìṣèje, òṣèré nìyín, ọmọ olóbì ìṣẹ̀fà, ọmọ olóbì kan àfọwọ́ra wọn díá lọ́mú, ọmọ ẹlẹ́ni ẹlẹ́wẹ̀lẹ̀, ọmọ wa, ọmọ ẹkùn lókè àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìlú Ìrágbìjí kò ní bàjẹ́, bẹ́ẹ̀ lọ́sùn ò sì ní dahoro láṣẹ Èdùmàrè. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsà, látúnrán ọmọbìnrin lórí àtẹ, ọdọọdún lẹ́ ò máa bẹ̀ ọ́, ẹ ò ní dàwátì, iṣu ọmọ ajiná fáwọn òbí yín jẹ, iṣẹ́ yín kò ní dìṣẹ́, àlékún rere ló sì máa bá yín, àṣeyíṣẹ́ mi tẹ̀bí tara tojúlùmọ̀ gbogbo. Ìgbà ọdún ọdún kan. Long life, long life, prosperity, prosperity.
Ìjọ ọpẹ́ nìyẹn lè kó mọ́lẹ̀.
Ọlọ́jọ́ ìbí jó.
Yóò sọ́tún sósì jò sí wá sẹ́yìn.